Máa gbọ́, á ti máa ró kẹ̀kẹ̀kẹ̀ létí yín. Bẹ́ẹ̀ ni ìjà eléyìí tó ń lọ láàrin orílẹ̀-èdè Israel àti Palestine pẹ̀lú àwọn kan tí wọ́n kóra wọn jọ ní Hamas àti Gaza, gbogbo ẹ̀ ṣáà lọ́jú pọ̀.
Àwọn ará Lebanon.
Àti Lebanon àti Hezbollah, gbogbo wọn ṣáà kórajọpọ̀ báyìí láti kojú ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Israel. Àmọ́ púpọ̀ àwọn tó bá ń tẹ̀lé ìròyìn yìí bó ṣe ń ṣẹlẹ̀ àti ìròyìn yìí, á rí wípé ọ̀rọ̀ wọn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú Bíbélì lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Ká wá mú wá pẹ̀lú ohun tí ìtàn sọ fún wa wípé bí orílẹ̀-èdè Israel ṣe padà sí ilẹ̀ ibi tí wọ́n wà ní ọdún 1947 àbí 1948 tí n bá gbàgbé. Pẹ̀lú bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní jà, ìjà ti bẹ̀rẹ̀ sí ní wà láàrin àwọn tó wà láàrin Israel àti Palestine. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí, lóòótọ́ orílẹ̀-èdè Israel ni wọ́n ti ń jà àjà ilẹ̀ pẹ̀lú àwọn àti Palestine wípé àwa la ní bí, ẹ̀yin kọ́ lẹ ní, ilẹ̀ wa ni, ilẹ̀ yín kọ́. Kódà wọ́n pààlà láàrin orílẹ̀-èdè méjèèjì. Àmọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó kọni lóminú torí wípé ìṣẹ̀lẹ̀ yìí, ohun tí àwọn ará Hamas tó wà pẹ̀lú agbègbè Palestine lóhun tó jẹ́ bí ìwà eléyìí tí wọ́n wù, a lè pè ní ìwà gbésùmọ̀mí. Lóòótọ́ orílẹ̀-èdè Israel ti wà àwọn ìwà kan náà tẹ́lẹ̀ tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, pàápàá jùlọ oníròyìn eléyìí tí wọ́n yìnbọn pa ní ọdún tó kọjá, ìyàn Abu Akleh Shireen, tí ó jẹ́ òṣìṣẹ́ ti Al Jazeera. Bẹ́ẹ̀ ni púpọ̀ náà àwọn èèyàn ló bẹnu àtẹ́ lu ìwà eléyìí tí orílẹ̀-èdè Israel wù ní ọjọ́ náà lọ́hùn-ún. Àmọ́ ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí ní òpin ọ̀sẹ̀ ilé ìta lò tán yìí, ó kan mi lóminú torí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn nígbà tí àwọn ará bí wọlé, èèyàn àwọn tó wà ní agbègbè Palestine àtàwọn ajìjàgbara tí wọ́n wà ní Hamas tí wọ́n wọlé, tí wọ́n sì pa ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Israel. Kódà wọ́n jẹ́ ká mọ̀ nínú ìròyìn wípé ọmọ orílẹ̀-èdè Germany náà wà lára àwọn tí ó fara kááṣá ìṣẹ̀lẹ̀ alágbára akànmilóminú ọ̀hún. Alàgbà Ṣóbíyẹ, lásìkò tá a wà yìí, orílẹ̀-èdè Israel ti bẹ̀rẹ̀ sí ní ju àwọn àdó ogun, àdó olóró tó ní agbára tí sì ń rógbàmù ní orílẹ̀-èdè Palestine àti ní àwọn agbègbè kan ní Gaza. Àwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí ní tú wá bẹnu àtẹ́lu orílẹ̀-èdè Israel wípé èyí ẹjù yìí ní agbára. Àmọ́ ńgbà tí wọ́n kà lé ní méjì láwọn ẹni tí àwọn agbésùmọ̀mí yẹn pa ní orílẹ̀-èdè Israel, wọ́n ló ti ń gbẹ́nu lé 1,000 èèyàn. Àmọ́ ìdápadà àti ìfèsì tí orílẹ̀-èdè Israel ó ti wá nípọn lásìkò tá a wà yìí, tó sì ti ń bí oríṣiríṣi nǹkan àtàwọn ọ̀rọ̀ kòbákùngbé láwùjọ àgbáńlá ayé. Alàgbà Ṣóbíyẹ, ojú wo lẹ́yìn fi wò ó? Lóòótọ́ ó kù díẹ̀ káàtó, àmọ́ níbi tí nǹkan dé dúró yìí, ojú wo lẹ́yìn tí ẹ kọ́kọ́ fi wo ìṣẹ̀lẹ̀ yìí?
Ojú tí mo kọ́kọ́ fi wò ni wípé ìjà yìí ó ti wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ káwa tó dáyé. Ìwé mímọ́ dẹ̀ sì sọ fún wa wípé tí ìjà yẹn bá ti parí, òpin ayé ti dé nìyẹn. Ó yẹ kí àwọn tí wọ́n ń ṣe alákòóso ìlú méjèèjì, kí ìjọba àgbáyé tá a mọ̀ sí United Nations, ó yẹ kán tún ìjókòó jó, nítorí wípé ó ń bọ̀ ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. A lè sọ wípé orílẹ̀-èdè méjì ló ń jà lọ́wọ́, ká tó wò á dé gbogbo orílẹ̀-èdè, nítorí wípé ní gbogbo àgbáyé la ti rí ẹlẹ́sìn mùsùlùmí, la dẹ̀ ti rí ẹlẹ́sìn onígbàgbọ́ tá a mọ̀ sí Krìstẹ́nì. Ó ti wá ń wọnú ara wọn. A dẹ̀ ti rí wípé ìlú tá a mọ̀ sí, tá à ń pè ní Israel, Ọlọ́run ti ní ìpinnu pẹ̀lú wọn wípé kò.
Kò sí ìjà tí wọ́n lè jà, kò sí ogun kan tí yóò borí wọn. Agbára yìí wà lára wọn. À á dẹ̀ rí wípé ńgbà míì gan ó tún máa ń gùn wọ́n. Wọ́n á rí wípé kò sí àjọ olóró tẹ fẹ́ kà ní gbogbo àgbáyé tí kò lè jẹ́ ìbẹ̀rẹ̀ pẹpẹ ibẹ̀ àtọ̀dọ̀ àwọn ló ti wá. Ó wá yẹ kí àwa tá a wà ní ayé ní ìsìn ká ronú pìwàdà, ká rí nígbà tí kinní ọ̀hún tiẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, èmi fojú tẹ́ńbẹ́lú wò ní pé, ṣùgbọ́n nígbà tán ní pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ti kú ní Israel, mo ní à, ìwà wọn ni wípé tí èèyàn kan bá kú lọ́dọ̀ wọn, wọ́n fi pa bíi 1,000 àbí 1,000 táyé ìrọ̀ wọn sí 1,000. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wípé gbogbo wa pátá Ọlọ́run kan náà là ń sìn, àti wípé ilẹ̀ iná tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Tí n bá gba bí ìkọjá, tẹ bá gbà fún mi, ìṣẹ́jú mélòó ni mo fẹ́ lò ń bẹ̀? Ayé yẹn ń yí ni, ó ń lọ, ó ń yí ni, ìran kan ń wá, ìran kan ń padà. Ó yẹ kí ìrònúpìwàdà kó ti wà, ká ti rí. A máa bẹ́ gbogbo àwọn àjọ àgbáyé náà ní wípé kí wọ́n bá àwọn méjèèjì sọ̀rọ̀. Ó ti le jù báyìí náà lọ rí, jẹ́ wípé ó wá sílẹ̀ tá a tiẹ̀ mọ̀ ẹnìkan táwa tiẹ̀ mọ̀ nígbà táwa ń ṣẹ̀ ń dàgbà, tá a mọ̀ sí Yasser Arafat, bó ṣe ń ṣe mítìn lọ́tùn, tó ń ṣàpéjọpọ̀ ní ọ̀tún, ló ń ṣe lósì, ọ̀ǹtí tó fi títí tó fi wá lọ. La fi wò pé arákùnrin yìí náà ó gbìyànjú, ṣùgbọ́n kàkà kí kájèkúrú kó tán ni, ṣe làwọn èèyàn tún ń gbọ́wọ́ ẹ̀ sáwo.
Ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olórí ìjọba ti Israel nísìn, ìyẹn Benjamin
Netanyahu, láti tipẹ́tipẹ́ ló ti wà níbẹ̀.
Tó ń sọ lásìkò yìí, ó jẹ́ àwọn ọ̀rọ̀ ìbínú, ó jẹ́ àwọn ọ̀rọ̀ tó lágbára. Kódà àwọn tí wọ́n jẹ́ alátakò ẹ̀ láti orílẹ̀-èdè Iran, ká mú lọ sí orílẹ̀-èdè Palestine eléyìí tí wọ́n ń bájà, lọ sí orílẹ̀-èdè àwọn orílẹ̀-èdè kan náà wà léyìí tí wọ́n dúró wípé àfi lá. Kódà Saudi Arabia, àwọn tẹ̀ ti sọ wípé lásìkò tá a wà yìí, gbogbo à ń sọ̀rọ̀ tùbínùbí ìbáṣepọ̀ léyìí tí àwọn ń bá orílẹ̀-èdè Israel ní lásìkò yìí, léyìí tí a lè sọ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà léyìí tí wọ́n ń ṣe àbójútó ẹ̀, wọ́n ní gbogbo òyìn wọ́n ní kó kọ́kọ́ ró wá pé ná pẹ̀lú ìwà léyìí tí Israel wù lásìkò yìí.
Ṣùgbọ́n àwọn náà wà nínú àgbáyé yìí nígbà tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ tí Palestinian tí wọ́n kọ́kọ́ ṣe tí wọ́n ṣe tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí wọ́n ti mọ̀, kí gbogbo àgbáyé ti mọ̀ wípé ọ̀rọ̀ Israẹli, ẹni tó bá tọ́ wọn, ó wọlé agbọ́n ni. Ẹni tó dẹ̀ wọlé agbọ́n, agbọ́n ata. Ó yẹ tí ìwà kan bá tiẹ̀ wà, ìwà láabi kan bá wà, ó yẹ kán pè wọ́n sí àjọ àgbáyé wípé báyìí ni, nítorí pé agbára máa ń gun. Tá a bá wò lórílẹ̀‐èdè yìí náà, tó jẹ́ pé tá a bá wo àwọn eré ìdárayá tá a mọ̀ sí eré orí ìtàgé, tá a bá wò, tá a bá rí ẹni tó bá rí pé òun ní nǹkan lọ́wọ́ báyìí, agbára máa máa gùn ni lọ́tùn lósì. Ó yẹ kí àwọn ìlú tá a rí tí wọ́n ń sọ pé àwọn ò jọ ní àjọṣepọ̀ yìí, kí wọ́n á ti rí lọ́ọ̀kan pé àwọn nǹkan báyìí báyìí, nítorí pé awuyewuye yẹn á ti máa wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó yẹ kí àjọ àgbáyé kí wọ́n ti máa, nítorí náà àwọn nǹkan kan wà tó pé tí àwọn olórí kan wà tó jẹ́ pé nílùú tí a máa ń fi ìbò yàn wọ́n, à á rí wípé àwọn kan wà tí ogun bá fẹ́ wà, wọ́n máa pẹ́ sọ́tún, wọ́n máa pẹ́ sósì tí wọ́n fi ṣèjọba wọn tán ni. Wọ́n á máa ṣe sọ́tún, wọ́n á máa ṣe sósì títí tí ìjọba wọn fi tán. Ṣùgbọ́n táwọn kan bá wà níbẹ̀, wọn ò tiẹ̀ kì í gbèṣùgbègbà rárá, àfi kí wọ́n ṣàjagun, ká ṣàjagun, ká ṣàjagun.
Ibi tẹ́ sọ̀rọ̀ dé ìyá rẹ̀ ṣubú, òun ló fẹ́ jẹ́ kí n fẹ́ ló jẹ́ kí n rántí nǹkan kan wípé lẹ́nu lọ́lọ́ yìí, tẹ́ bá gbàgbé, tẹ́ bá rántí wípé ó fẹ́ ṣe bíi wípé orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ dá sí ọ̀rọ̀ kan ní orílẹ̀-èdè ti Niger, léyìí tó ṣeé ṣe kó jẹ́ wípé ká ní wípé bóyá ọ̀rọ̀ yìí lọ ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn-ún, ó ṣeé ṣe kó jẹ́ pé inú wàhálà ogun làwa náà ó bá wà ní ìsìn. Ṣé ká sọ wípé a ní ìrònú ju àwọn tó wà lápá òkè lọ́hùn lọ ni, àbí ojú wo lẹ́yìn fi wò? Torí ká ní kì í ṣe wípé a fi ọgbọ́n àti wípé a fi ọgbọ́n tó láti sọ fún ààrẹ wa pé mọ́ kógun lọ já Niger o.
Ìyẹn a rí wípé kò ń ṣe ààrẹ wa nìkan ló ń pàṣẹ, ó lè jẹ́ adarí àwọn ibì kan ní adúláwọ̀. Àwọn kan wà tó jẹ́ ìgbìmọ̀ tí wọ́n á sọ pé báyìí ni ká ṣe ṣe, báyìí ni ká ṣe ṣe. Nǹkan tó dẹ̀ wá ń ṣẹlẹ̀ láàárín ní ìlú orílẹ̀-èdè Niger àti ti Israel ó yàtọ̀ síra wọn gedengbe.
Tá a bá tún wá wò ó, àwọn tìyẹn tí wọ́n fi àwọn yẹn fipá gbàjọba ni. Eléyìí wọ́n ń jà sí ọ̀rọ̀ ààlà ni. Ààlà ni. Ó dẹ̀ ti wá wà látìgbà tí ó ti jẹ́ pé ọjọ́ pípẹ́. Ṣùgbọ́n àwọn eléyìí ti orílẹ̀-èdè Niger, àwọn yẹn fẹ́ pé ọwọ́ láabi wà lọ́wọ́ àwọn tí ó ń kó àwọn jẹ làwọn ṣe fi ipá gba ìjọba. Ju gbogbo ẹ̀ lọ, èmi rí i wípé àjọ àgbáyé wọn ò tí ì ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, nítorí wípé tá a bá ṣe tí òfin yẹn bá múlẹ̀ pé báà kí nǹkan kan tó ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n ti máa lùlù yẹn sí etí àwọn àjọ àgbáyé wípé nǹkan kan báyìí ń ṣẹlẹ̀ o, ṣé báyìí làwa ó ṣe tọ́ o. Táwọn àjọ àgbáyé á sì máa sọ fún wọn wípé ẹ má ṣe báyìí, ẹ jẹ́ á bá àwọn tọ̀hún sọ̀rọ̀, ẹ jẹ́ á bẹ́lẹ̀ náà sọ̀rọ̀ ká lè ṣe nítùbínùbí. Ju gbogbo ẹ̀ lọ, nǹkan tó ti wà nílẹ̀ nígbà tí ayé ti ṣẹ̀ ni, tí ìṣẹ̀dá ti ṣẹ̀, a dẹ̀ lè yọ àwọn nǹkan kan kúrò. Ṣùgbọ́n èmi kàn ń sọ fún àwa èèyàn tá a jẹ́ ẹlẹ́ran ara wípé tó bá ní pé báyìí ló ṣe fẹ́ ṣe, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa, nítorí wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá ṣe, àrọ́mọdọ́mọ ìdílé kan tiẹ̀ lè parun ráúráú kó má gbérí mọ́.
Àìmọye ìdílé tó tiẹ̀ ti parun nínú ìṣẹ̀lẹ̀ yìí.
Fún ìdí èyí, ó yẹ ká gbọ́ra wa yé. A dẹ̀ mọ̀ wípé àwọn tí wọ́n ń bá àwọn ará Ísírẹ́lì jà yìí, wọ́n lè má ní nǹkan kan gan, ṣùgbọ́n agídí pọ̀. Ẹni tó fẹ́ kú, ó pàdé ẹni tó fẹ́ pa ni. Kò ní gbọ́. Àjọ àgbáyé nìkan náà ló lè ṣí ṣọ̀nà ọ̀rọ̀ yìí pé kó èmi mọ̀ wípé kò sí bí ó ṣe dópin o, ṣùgbọ́n a lè manage ẹ̀ báwọn olóyìnbó ṣe máa ń sọ, a lè fìtùbínùbí máa rọ̀, ká ṣáà máa tẹ̀léra, ká ṣáà máa jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, fọwọ́ gbọ́ tó.
Ẹ wo ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu alàgbà Ṣóbíyẹ. Ẹ ká fi ọgbọ́n tó wọ́n ní ọgbọ́n la fi ń gbélé ayé, ọgbọ́n náà ni. Bẹ́ẹ̀ ni, torí wípé tá a bá gbà fúnra wa, wàhálà ó mọ̀ ṣẹlẹ̀. Òun náà ló ṣe jẹ́ wípé a máa pàrọwà fún àwọn tó wà lẹ́ka ètò ìṣèjọba ní orílẹ̀-èdè àgbáńlá ayé, orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Palestine, wípé kí wọ́n jẹ́ ká ṣọ̀ṣe. Àwọn tí wọ́n bá sì jẹ́ alẹ́nulọ́rọ̀ léyìí tí wọ́n lè dá sí ọ̀rọ̀ yìí, a gbàdúrà pé Ọlọ́run á fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti rí wípé wọ́n dẹ́kun gbogbo wàhálà àti rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ ní apá Middle East. Yóò bẹ́ẹ̀ ni pé k'Ọlọ́run bá wa dẹ́kun gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lápá abẹ́rẹ́, torí wípé gbọ́mọgbọ́mọ ó fẹ́ẹ̀ pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, kódà tí màá ṣe Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń lọ.
ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló dẹ̀ ń lọ sí. Àwọn tó yẹ kó ṣe ìlú láǹfààní.
Ní orílẹ̀-èdè wa ní adúláwọ̀ gan, tó jẹ́ wípé bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé inú wàhálà hílà hílo làwa gan ò bá
Àwa bẹ̀rù ju àwọn lọ, àwa ní ìbẹ̀rù ju àwọn lọ.
Ká sọ wípé Ọlọ́run tó fún wa lọ́gbọ́n àti àròjinlẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyẹn, torí wípé tí màá ṣe bẹ́ẹ̀ ni, èyí tó ṣẹlẹ̀ ní gbàjọba ìdìtẹ̀gbàjọba orílẹ̀-èdè Nìjẹ̀ léyìí táwọn òyìnbó aláwọ̀ fẹ́ kí ọwọ́ àwọn orílẹ̀-èdè adúláwọ̀ míì tó fẹ́ kí ọwọ́ wa bọ̀, bóyá ní ìsìn àbá máa para wá ń
Fún àǹfààní ara tiwọn dẹ̀ ni wọ́n ṣe fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, àbíbò wa ni.
Ó yẹ kí eléyìí wá jẹ́ kó jẹ́ kí àwọn èèyàn pátápátá tó wà nílẹ̀ adúláwọ̀ kí a ronú, ká rí wípé ká ṣe dáadáa, nítorí wípé tí àwọn tó tàtọ̀ rìn wá tí wọ́n bá bá a dá sọ̀rọ̀ wa, ṣàkàṣàkà ni wọ́n máa ṣe o, ìdí ibẹ̀ làwọn dẹ̀ ti ń rí jẹ.
Wọ́n ti ń rí jẹ, ìdí àríjẹ ń dì mọ̀ dàrú. Ẹ wo ẹ̀yin aráalé, a ní rí jù báyìí lọ lórí àkótó ètò wa, ètò yín Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kílárígbọ́ TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé a ti yànnàná, a ti sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ eléyìí tó ń jà rìnrìn ní orí ẹ̀rọ nínú ìwé ìròyìn káàkiri àgbáńláyé, lórí ẹ̀rọ ayélujára náà, oríṣiríṣi ọ̀rọ̀ náà ló ń ṣẹlẹ̀. A sì ti yànnàná ti orílẹ̀-èdè Israel ní àti wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àti Palestine. Scales ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ EFCC pẹ̀lú ìwà eléyìí tí wọ́n ń wù, eléyìí tó kọ sísọ. Tẹ́gbàdẹ́gbàgbé náà, a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́ni tí wọ́n ti ń fi ẹ̀sùn ìwé ẹ̀rí òṣèwé ẹ̀rí òṣèwé ẹ̀rí òfégè òṣèwé ẹ̀rí òfégè léyìí tí wọ́n ti fi ń kọ́ bàbá ní gògóńgò ọ̀rùn wípé bàbá ẹ sọ tẹnu yín o, ẹ sọ bí tẹ̀ ti rí sàbùkí eléyìí tí ẹ̀ ń lò. A sì ti pẹ̀kẹ́lù àti sọ̀rọ̀. Ẹ̀yin náà máa gbàgbé wípé ẹ̀yin náà lè dá sí i pẹ̀lú lórí àwọn ẹ̀rọ ayélujára wa. Ibi tẹ́ bá ti ń wò, ẹ̀yin náà sì lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí nọ́mbà eléyìí tí ẹ̀ ń wò lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí. Ẹ má gbàgbé lórí Facebook Kílárígbọ́ náà ní Kílárígbọ́ TV. Lórí Instagram, Kílárígbọ́ TV náà ní. Lórí X, àwa ń bẹ̀ náà, Kílárígbọ́ TV náà ni, kò yí padà. Lórí ẹ̀rọ alátagbà wa, www.kilarigbo.tv.com. Ẹ ṣé púpọ̀ tẹ̀ ń wò wá o. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Alàgbà Ṣóbíyì, ẹ bá wa dágbére fáwọn aráàlú.
Ó dìgbà kan náà, ká fi re pàdé lágbára Olúwa.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ẹmu ẹmẹlẹ́kan.
Ó dìgbà kan náà, ká fi re pàdé lágbára Olúwa.
Ẹ wo ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ ẹ. Ire ayọ̀ láti fi pàdé lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ má gbàgbé wípé Kílárígbọ́ TV, ibi náà ni lẹ́ẹ̀tì máa mọ gbogbo bí nǹkan ti ṣe ń lọ, tá sì máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì, tá máa tó lẹ́sẹẹsẹ, tẹ́yìn ó sì máa gbádùn ẹ̀. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń wò wá o. Ojú tẹ fi ń wò wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ máa jèrè o, ẹ sì fi èrè tẹ bá ń jẹ, ẹ fi jèrè. Ẹ ní ṣánkú, èmi náà ní ṣánkú. Á tó pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.